Aláròye máa wí o.
Sunday Igbòho bú sẹ́kún nínú ilé rẹ̀ tó wà nìbàdàn, èyí lohun tó ń pa á nígbe. Tí wọ́n bá ní akọni kò lójú ẹkún, òwe ìgbà ìpọ́njú nìkan lèyí o. Bí inú alágbára bá dùn ládùn jù, akọni á bú sígbe ni. Ohun tó ṣẹlẹ̀ nìbàdàn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 26 oṣù kínní ọdún 2026 tá a wà yìí rèé, nígbà tí ajàfẹ́tọ̀ọ́ ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tó ti sá àsálà fún ẹ̀mí rẹ̀ látàrí bí ìjọba àpapọ̀ ṣe ń wá a láti bíi ọdún 4 nílẹ̀ yìí kí wọ́n lè fìyà jẹ ẹ́ nítorí tó ń jà fún òmìnira Yorùbá, padà sínú ilé rẹ̀ fún ìgbà àkọ́kọ́ tó sì bú sẹ́kún. Bí Olóyè Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Igbòho, ṣe padà sílé rẹ̀ yìí kò ṣẹ̀yìn bí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ṣe dáríjì í lẹ́yìn tí wọ́n ti fi bíi ọdún 4 dọdẹ rẹ̀ nítorí ìjà tó ń jà pé kí ilẹ̀ Yorùbá ó lè dá dúró láyé ara rẹ̀ gẹ́gẹ́ bí odidi orílẹ̀-èdè kan. Bí ìgbà tí àyànfẹ́ ará ìlú wọlé ìdìbò gómìnà làwọn èèyàn ṣe ń dáwọ̀ọ́ ìdùnnú nígbà tí ọkùnrin náà padà wọ̀lú Ìbàdàn. Àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ wípé ó di aago 2 ọ̀sán kó tóó dé. Síbẹ̀, láti bíi aago 8 àárọ̀ ní ilé rẹ̀ tó wà ládùúgbò Sọ́kà nílùú Ìbàdàn ti kún fún èrò rẹpẹtẹ. Bí àwọn alásè ṣe ń sè tí wọ́n ń sọ bẹ́ẹ̀ làwọn onílù ń lù tí àwọn oníjó pàápàá sì ń jó ijó àjòwọ̀rà. Gbogbo àrà tí wọ́n ń dá yìí kò kọjá òpópónà tó gba ilé Ìgbòho kọjá. Àwọn àáfàá ni wọ́n wà nínú ọgbà ilé rẹ̀ fún ètò àkànṣe àdúrà. Sheikh Abdullateef Adémọyé tí gbogbo ayé mọ̀ sí Yasata lólórí wọn. Àáfàá Yasata yìí iná ló ṣàpèjúwe Sunday Igbòho gẹ́gẹ́ bí akọni èèyàn tí Yorùbá ń pè ní ọkùnrin mẹ́ta. Ó gbà á nímọ̀ràn láti tẹ̀síwájú nínú ìwà rere tó ń hù, nítorí ọlá dáadáa tó ń ṣe sí àwọn èèyàn ni Ọlọ́run wò mọ́ ọ lára tó fi ṣàánú rẹ̀ lásìkò yòówù tó bá níṣòro. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò àkànṣe àdúrà náà, Sunday Igbòho ṣàlàyé ipa tí àwọn ọba ilẹ̀ Yorùbá bíi Olùbàdàn, Olùgbọ́n, Ọ̀ọ̀ni àtàwọn ọba ilẹ̀ Yorùbá míì kó lórí ọ̀rọ̀ òmìnira tó rí gbà yìí. Ó ní bàbá wa Muhammadu Buhari, ààrẹ àná, kọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn, àti bàbá wa Abubakar Malami, mínísítà tẹ́lẹ̀ fún ètò ìdájọ́ lásìkò ìjọba ààrẹ Buhari, àwọn ni wọ́n ní kí wọ́n lọ́ọ́ pa mí, ṣùgbọ́n Ọlọ́run ọba, ọba tó ní déédéé lọ́dọ̀, kò jẹ́ kí wọ́n rí mi pa o. Ipò wo làwọn méjèèjì wá wà báyìí lónìí? Nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fẹ́ kí n wá dá òun mọ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá wa olóògbé Muideen Ajani Bello. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo rí gbà. Ẹni tí Ọlọ́run lò fún mi, bàbá mi Rashidi Ọládọjà ni. Látìgbà tí mo ti wà nínú ìṣòro yìí ni wọ́n ti ń fi mí lọ́kàn balẹ̀ pé àwọn yóò bá mi yanjú rẹ̀ kí n lè padà wálé. Ọjọ́ pẹ́ tí mo ti ń tẹ̀lé bàbá, mo mọ ìwà wọn dáadáa. Bàbá kò ní ṣàdéhùn kí wọ́n má mú un ṣẹ. Mo fẹ́ kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní mí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Rashidi Adéwọ̀lú Ládọjà, Olùbàdàn tilẹ̀ Ìbàdàn. Mo sì fẹ́ kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu, nítorí nígbà tí Olùbàdàn lọ bẹ̀ wọ́n nítorí ọ̀rọ̀ mi, tí wọ́n bá kọ̀ tí wọn kò gbà, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Bàbá mi Olùbàdàn wá sọ fún ààrẹ Tinubu pé gbogbo ohun tí òun bá wá tí ẹ kò bá fún òun, ẹ ṣàyọ̀ǹda Sunday fóun. Àǹfààní tí mo jẹ yìí, ọlá pé Tinubu jẹ́ Yorùbá ni, tó bá jẹ́ ẹ̀yà míì ni, ó lè má gbà sí Olùbàdàn lẹ́nu. Nígbà tí Buhari wà níbẹ̀, bàbá mi Ládọjà, wọ́n ṣáà lọ́ọ́ bá a pé kó fi mí sílẹ̀, kó gbà sí i lẹ́nu ni. Yorùbá máa ń pòwe pé ọmọ ẹni kò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Bàbá Tinubu wò wípé Sunday lè ṣe ohun tí kò dáa, síbẹ̀síbẹ̀ ọmọ wa náà ṣì ni, àti pé ìjà tó ń jà, ìjà gbogbo ọmọ Yorùbá náà ni. Ibi tí Sunday Igbòho sọ̀rọ̀ dé rèé tó fi bú sẹ́kún. Ó yà á lẹ́nu pé odidi Olùbàdàn, Sẹ́nẹ́tọ̀ Adéwọ̀lú Ládọjà fúnra rẹ̀ lè torí ọ̀rọ̀ òun wọ bàálùú lọ sílùú Àbújá lọ́ọ́ bá odidi ààrẹ orílẹ̀-èdè. Ó sì gbà á tó ìṣẹ́jú kan kó tóó mú àǹkáṣíìfù tó fi ń nu omijé rẹ̀ kúrò lójú. Bẹ́ẹ̀ làwọn tó wà níbẹ̀ ń pariwo ẹkún ayọ̀, ẹkún ayọ̀, ẹkún ayọ̀. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.